Àṣírí ìdí tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Department of State Service, bí wọ́n ṣe ránṣẹ́ pé ẹni tó ṣe igbákejì fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ìyẹn Ọ̀gbẹ́ni Datti Ahmed Baba. Àṣírí ìdí tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó fi ránṣẹ́ pé ọkùnrin náà láti fọ̀rọ̀ wá lẹ́nu wò, àṣírí náà mà ti tú, èyí tí ó ń di ariwo ńlá lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ pé àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà wípé kí ni Datti Baba Ahmed ṣe tàbí kí ló sọ tó fi di pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ránṣẹ́ pé láti gbé e. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú òpin ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, ìní Datti Baba Ahmed tó jẹ́ igbákejì Peter Obi lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 ni ló gba ìpè látọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wípé kó yọjú sí àwọn ní ọ́fíìsì àwọn. Ó ní ẹjọ́ láti jẹ́, ó sì láwọn àbẹ̀rẹ̀ kan láti dáhùn lórí ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìfọ̀rọ̀wérọ̀ tí Datti Baba Ahmed tó ṣe lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 27 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, the 27th of November 2025, òun gan ni ó máa di wàhálà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Datti Baba Ahmed tó ṣe lórí tẹlifíṣàn Arise TV, ó ní wọ́n ló ti ń sọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ló sì ti ń bu ẹnu àtẹ́ lu àwọn sójà, yan àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilé ẹjọ́ pẹ̀lú àwọn adájọ́ tí wọ́n ń pè ní judiciary lórí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Datti Baba Ahmed ó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà wípé ẹbí àwọn adájọ́, ilé ẹjọ́ àti àwọn ológun ó ní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Datti Baba Ahmed jẹ́ kó di mọ̀ pé kò yẹ kí àwọn adájọ́ kí wọ́n tiẹ̀ fààyè gba Tinubu láti dájọ́ pé òun ní òdi ààrẹ. Bẹ́ẹ̀ ni kò yẹ kí onídàájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà kó tó búra fún gẹ́gẹ́ bí ààrẹ. Òní wọ́n ní Datti Baba Ahmed sọ níbẹ̀ pé bí Shettima àti Tinubu bá ṣe di ààrẹ àti igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí ló máa fún wọn láǹfààní tó fi dìbọn yẹ̀yẹ́ àwọn sójà, tí ọ̀kan lára àwọn mínísítà Tinubu tó fi ń pe odidi sójà tó ń pè ní òpònú àti ọ̀dẹ̀ níta gbangba. Ọ̀rọ̀ tí Datti Baba Ahmed tó sọ ìmọ̀ rèé tí wọ́n fi ní àwọn DSS wọ́n mú ọ̀rọ̀ náà sọ́wọ́, ìyẹn àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́. Ìdí tá a sì gbọ́ pọ́n fi pé Datti Baba Ahmed ni pé wọ́n lọ́rọ̀ náà bí ẹni tó ń fẹ́ dá wàhálà sílẹ̀ àti láti jẹ́ kí àwọn ológun fipá gbàjọba ni. Wọ́n ní bí ẹni pé ó ń kó igbó sáwọn ológun lórí ni pé káwọn bíjọba Tinubu ṣe ń yẹ̀yẹ́ wọn, àti pé kò yẹ kí wọ́n jẹ́ kírò ìjọba bẹ́ẹ̀ kó sì máa wà lórí àlééfà. Ìdí ilé ìdàgbò kan fi ránṣẹ́ pé Datti Baba Ahmed láti wá ṣàlàyé tẹnu ẹ̀ lórí pé bóyá ó ń fọgbọ́n sọ̀rọ̀ pé kí wọ́n fipá gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni.